Ìjọba yìí kàn fara ni wa ní adé ṣe wàhálà púpọ̀ lórí ìjọba tó wọlé púpọ̀. Exactly, mi ò fúnra mi wọ́n jọmọ Yorùbá, mo ṣe wàhálà tí mo kú, mo ṣe Yorùbá. Punishment ti pọ̀ ju, àti wà ń bí sìn over one hour tí mo ti ń load sí àrí passenger.
Ara ń ni wá gan. Àjókòó, à ń ronú nítorí pé iṣẹ́ tá à ń ṣe gan, iṣẹ́ mọ́tò tá à ń ṣe gan kò pè wá. Láti bíbá lọ sí Kétu, bá gbé 1,000 kò ní.
Nípa bí ọ̀rọ̀ ìlú ṣe ń lọ, ìnira ti pọ̀ jù. Kò sọ́jà, kò sí ọkọ̀ àti jẹ́ gan fáwọn àtẹ́yẹ tó ná mọ́lé gan gan, wàhálà wàhálà ni. Àti jẹ́ fáwọn ọmọ wàhálà ni. Onímọ́tò gan kò rọ́ kéní iṣẹ́ gan mú fúnra ara kò tẹ́lẹ̀ sí i. Wọ́n jẹ́ kó tó lọ́kọ́ bá wá solution sọ̀rọ̀ epo yẹn o. Gbogbo nǹkan tó ṣẹlẹ̀ nílùú yìí lágbára ò ní láti pọ̀ ju fún aráàlú o.
Mi ti ẹ̀ bá wọ public transport rí láyé. Mo wá láti Ìbàdàn. Nígbà tá à ń bọ̀, a gbé mọ́tò wá ni. So wọ́n á ní pé ṣé kán tó wá fi mọ́tò gbé mi? Mo ní no, epo ò rí bẹ́ẹ̀ mọ́ o. Ṣe mọ̀, normally wọ́n ṣe lọ yẹn, wọ́n máa tún gbé mọ́tò padà wá gbé mi níbí àná. So à ń kàn kúrò ní lẹ́kọ̀ọ́ láàárọ̀ yìí, but mo ní a máa fi 35,000 mọ́tò mi, bíi 50,000, 57,000 la máa fi fill tank yẹn. So àwa fill tank 57,000 lẹ́ẹ̀mejì. Ṣe àpọ́n ti gbé kan lọ, àwa àwọn gbé mọ́tò lọ, kí n tó wá ní kó tún gbé mọ́tò fìfo wá kó tún gbé mi lọ, that's like 120,000. Mo ní no, kán wá já mi sí gáràjì.
Epo táwọn ẹni sì bá ṣe ń gbé wọn sọ pé ó ta fi ń lé mọ́tò ẹ̀, ó ti ń pọ̀ jù. Ìkòyí láwọn àná, Ìkòyí bíbá yìí, 200 là ń gbèrò. Àwọn pààtó tó ń kọ́ lórí 200 yẹn gan, bá ṣe ń gbèrò náà ni pé 200 yẹn ti pọ̀ jù sí wa. A ti repo ní 600, 600 per litre là ń repo.
Iye tá à ń gbé tẹ́lẹ̀tẹ́lẹ̀ náà la ṣe ń gbé, up to 300 la ń gbé tẹ́lẹ̀tẹ́lẹ̀ ńgbà tí epo yẹn wà ní 488. Nísìnyí epo ti di NNPC ń tà ní 568 báyìí nísìnyí. Àwọn ilé epo mi ń ta jù bẹ́ẹ̀ lọ, but NNPC ọlá kó súnmọ́ wa ń tòsí mi báyìí, à ń ríra ní 568. But in order kí a lè máa rí passenger gbé, because gbogbo wa náà àṣàfẹ́ wà ní lásán, ó kàn máa dá ìfẹ́ kan wà ní lásán. So iye tí à ń gbé náà la yìí ń gbé at present.
Gbogbo ọjà lọ́kàn, gbogbo ọjà ló wọ̀n, kò sójà tí ò wọ́n. Èló là ń ta mineral tẹ́lẹ̀? ₦100, 150. Ní ìsìn mineral di 250. Ó ti wọ́n jù. Ọlọ́run bá wa dẹ gbogbo ẹ̀.
Ṣé èèyàn kan wà tí kò affect àwọn àbí àwọn olówó lẹ̀ ń sọ? Torí àwa mẹ̀kúnnù tá a lówó lọ, à ń bẹ lọ́hùn ni wá. Mọ́tò gan ò ṣe gbé kiri. O kàn lè gbé mọ́tò kó jáde kó ní ẹ mò ń ṣeré lọ síbi kan, mo ló fẹ́ ṣeré lọ. Àfi kán ṣe kára dẹ̀ wá. If not, ṣé báyìí fẹ́ máa bá lọ lélẹ́yìí? Ẹ gbogbo àìlú wa dẹ̀ dùn pé ìjọba eléyìí ó máa ṣe dáadáa. Gbogbo dáadáa táwọn kan fẹ́ ṣe fún wa kán tètè ṣe. Ara ní everybody, ẹ gbọ́ mi, ara ní wá gan. Àjókòó, à ń ronú nítorí pé iṣẹ́ tá à ń ṣe gan, iṣẹ́ mọ́tò tá à ń ṣe gan kò pè wá. Ẹ èló la fẹ́ gbèrò? Ẹ èló ní salary àwọn èèyàn? Èló la fẹ́ máa sọ pé kán máa san tẹ́rọ bá wọ mọ́tò láti bíbá lọ sí Kétu? Bá gbé 1,000 kò lè ràn wá. Bọ̀ sáwọn èèyàn ṣé wọ́n lówó yẹn lọ́wọ́? No, ẹ jẹ́ ká sọ reality fúnra.
Nísìnyí àwọn èèyàn máa kó bóyá owó mọ́tò lọ sókè, owó mọ́tò tó dẹ̀ lọ sókè, kò sí gain fún wa kankan bẹ́ẹ̀. Nísìnyí à ń gbèrò ₦35,000 nísìnyí, pàṣẹ ń gbé 2,500 each person. A bá ti wọ filling station, a máa repo ₦30,000, ká tó sanwó park, ká tó sọ pé ẹni tó ní mọ́, ẹni tó drive gan tiẹ̀ fẹ́ jẹ nǹkan kan, ẹni tó wá gbé mọ́tò fún gan, kí ni kó máa expect? Téèyàn bá wá lọ bẹ́ẹ̀ yẹn tí ò bá rí nǹkan kan gbé bọ̀, ẹ̀jọ̀ só máa tún try lọ́la? Àbí sẹ́ni tó wọ mọ́tò ní ìsìn, ẹlòmíì wà tó yẹ pé salary ẹ̀gàn bóyá bíi 40 or 45, 50 lẹ́lòmíì gbà, tó wá lọ sí Ìbàdàn go and come, tó ti ná bíi ₦10,000. Ìjọba yìí kàn fara ni wa ní adé ṣe wàhálà púpọ̀ lórí ìjọba tó wọlé púpọ̀. Exactly, mi ò fúnra mi wọ́n jọmọ Yorùbá, mo ṣe wàhálà tí mo kú, mo ṣe Yorùbá. Punishment ti pọ̀ ju, àti wà ń bí sìn over one hour tí mo ti ń load sí àrí passenger.
Iye táwọn mọ́tò sìn ó ti pọ̀ ju ti tẹ́lẹ̀ lọ, so èèyàn ní láti mú owó extra money. Last time tí mo máa wá síbi bí mi mú extra money, so mo ní láti lọ withdraw owó again, more than iye tí mo expect ni mo wọ mọ́tò.
My name is Aki Anabi. I'm a video director and TV producer of Akomolowe on African Magic. Keep watching Drive TV.
Olólùfẹ́ Drive TV àti gbogbo ẹ̀yin tí Fẹ́mi Sola, ẹ máa wo Drive TV. Keep watching Drive TV.
My name is Wole Agba. Taking this time out to tell you all that you keep watching Drive TV. Wọ́n drive ẹ wọnú ògo ẹ, wọ́n drive ẹ wọ fulfilment, wọ́n drive ẹ wọ ibi tó o bá ń lọ. Ó ní iṣẹ́ rìn, ibi ni kò máa wò Drive TV. Thank you. Kí ló wí?
Drive TV, Driving you round the world.